Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
She knows the truth. Àbí nígbà tó ti wá ó kọ́mọ wá, adájọ́ ìwọ náà ló fẹnu ara ẹ sọ nísìn, ọlọ́lọ́pàá ń wá ẹ̀yìn èèyàn, ẹ tún gbọ́ sí, ẹ tún gbọ́ sí, ẹ máa gbọ́.
Paná bí harass mi, wọ́n block account mi láì ṣe pé mo ṣe fraud. Wọ́n nítorí mi.
Wọ́n block account yẹ torí wípé òun ṣe fraud, òun fi wá pa owó. Ó dẹ̀ ṣe, mo sọ fún ẹ pé ó sì máa jẹ́jọ́ ẹ̀. Without DNA, you are using us láti gba owó, is against the law. Kó tó lè máa fi wá tọrọ bára, DNA gbọ́dọ̀ ti wà lọ́wọ́ ẹ. Gbogbo bára tí wà tí Gistlover, failed actress jọgbà, àti Dorcas àti Sọjí, there was no DNA. Ó kàn ń purọ́ mọ́ wa ní páwa la lọ́mọ. So wọ́n máa freeze account ẹ. Kóòtù ló dẹ̀ order pé kán lọ freeze account ẹ pé ò ṣe DNA. Wọ́n dẹ̀ ní kó wá ṣe DNA kan tó on freeze account, ó dẹ̀ sá lọ. Báwo ló yẹ kan ti Lizzy? Ah, ah, failed actress, wàá mọ sáré àwọn ọmọ ẹ o. Àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ló gbé wa o. Ó rí pé mò ń sọ lójoojúmọ́ pé àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ló gbé wa. Ó rí pé mò ń sọ. Pressure is on blackmailers, so they want who to shut up. I know. That is why God is keep blessing you forward. Ẹ ṣáà rí mi, mo ti sọ̀rọ̀ abiyamọ, mo ti sọ̀rọ̀ abiyamọ títí títí. Àwọn ọmọ tó jójú ló ń wo ọmọ ọkọ mi gan. Àti kékeré mo ti ń kó wọn kiri. Over 20 years ago mo ti ń kó àwọn ọmọ ọkọ mi kiri. Over 20 years ago, àjọ máa lọ ń wo fíìmù, àjọ máa ń rìn kiri, àjọ máa ń ṣe ni, àjọ máa ń ṣe kiri ni. Ọdún kan ò dẹ̀ dé, èmi àtàwọn ọmọ ọkọ mi àjọ máa wà ní. So nítorí pé wọ́n fẹ́ gba bára, ó wá fọmọ lọ́mọ, wá parọ́ mọ́ wa. Àṣírí ara ẹ̀ ló ń tú nísìn. Ẹ máa gbọ́, ẹ jẹ́ n tún gba sẹ́yìn.
Tún bẹ̀rẹ̀ ogun ni, kò síbi tí máa lọ. Ọlọ́pàá náà bí harass mi, wọ́n block account mi láì ṣe pé mo ṣe fraud. Wọ́n nítorí mi ò kọ́ àwọn ọmọ wá ṣe díẹ̀.
Ó kọ́ ọmọ wá ṣe DNA, ṣé yẹn ò ń ṣe fraud ni? Ibi ìwọ àtàwọn tẹjọ́ ń ṣòṣì ń bíbà yìí, ṣé ẹ̀tún commit fraud? Olóò commit fraud, ọlọ́pàá ń lé ẹ kiri kó wá ṣe DNA. Ṣé nǹkan tó ń ṣe yẹn ò kì í ṣe fraud? Ẹ̀yin ọmọ Nàìjíríà gbọ́, òun àti failed actress ò commit fraud. Bullies can't take what they dish out, àbí? Objective analysis is different from destructive blogging. Ẹ̀yin ò sí wí blogger Mufuta omi ní wá ẹ ti tọmọtọmọ, ò ní wá èmi náà tì, àbí? Objective analysis ni mò ń ṣe. Ẹ̀yin olórí burúkú tẹ́ máa ṣòfò tọmọtọmọ yín, tẹ́ni ẹ̀jẹ̀, this one is better, this is what I'm expecting from you. Ẹ máa ṣòfò tọmọtọmọ yín, torí ìgbà tí Fọlá fẹnu ara ẹ̀ sọ wípé àwọn ọlọ́pàá mú òun kóun ṣe DNA dandan dandan, òun sá lọ. Olórí burúkú yín tẹ́ máa ṣòfò, ẹ sọ̀rọ̀. Ṣé kò ń ṣe fraud, Fọlá? Ṣé bí lẹ́yìn eléyìí lẹ tún gba donation tẹ́ fi bẹ̀rẹ̀ fíìmù? Ókè, owó kí lẹ fi ṣe, Fọlá? Fíìmù tẹ́ ṣe, owó fraud ni. Tí ò bá kí n ṣe owó fraud, ẹ ṣe ṣe movie yẹn kó tó tún wá parọ́ mọ́ mi. Ó ṣe jẹ́ lẹ́yìn tó parọ́ mọ́ mi lẹ́tún lọ ṣe. Orí pé kò tà, orí pé padà lulẹ̀ ni. Orí pé gbogbo àìsíkì tó yẹ kó lọ sọ́dọ̀ yín, orí pọ́dọ̀ mi ló wá. Nǹkan tí Yorùbá máa ń pè ní a kì í fowó ẹkún káfíra jẹ̀rín. Fọlásàrí Ọmọlálùdé, ìwọ àtàdótòṣì Gistlover, failed actress, tẹ́ẹ̀jọ́ máa mọ sàárè àwọn ọmọ yín. Ṣó ti rí nǹkan tí Yorùbá sọ? A kì í fi owó ẹkún ra jẹ̀rín. Wá rí pé àlùbáríkà tó yẹ kó lọ sọ́dọ̀ yín, ṣorí pọ́dọ̀ mi ló wà. Ó ti rí olọ́lọ́pàá ń wá ẹ, kóòtù ló dẹ̀ ọ̀dà ọlọ́pàá pé kán wá ẹ lọ.
Kóòtù ló give order, kóòtù ló seize account yẹ. You are committing fraud. Kò ní ṣe pẹ̀lú Lizzy Anjorin, àmọ́ torí pé ìwọ àti failed actress tó máa gbá àwọn ọmọ ẹ̀sìn ẹjọ́ fẹ́ wá gba bára, ẹ wá purọ́ pé Lizzy Anjorin ó ń fọlọ́pàá threatening ẹ̀, ó ń ṣe. Èmi tí mò ń padà bí fún yín sórí wípé mo mọ tí mò ń sọ sórí èmi tí mo sọ wípé gbogbo ìṣẹ̀dá tó bá gbèjà wọ Fọláṣadé Sàríù, ọmọ Kíkẹ́ lọmọ ọmọ Lálùdé, gbogbo ìṣẹ̀dá tó bá ràn ẹ́ lọ́wọ́, àbí ìṣẹ̀dá tó ń ràn lọ́wọ́, àbí ìṣẹ̀dá tó ń gbèjẹ, gbogbo yín máa mọ sàrí àwọn ọmọ yín. Àdàbí sórí pé mo mọ ohun tí mò ń sọ. Eh, e reach to use police harass you now because you lied against Alhaji with four kids. Ibi báyìí ó ti kó lọ́dọ̀ àwọn Dorcas ń bí o. 2020 kílélẹ̀, 23 kan tún lélẹ̀. Eh darling, 23 lélẹ̀ náà, 2020, 2023 ní fídíò yìí náà, 2023 ní náà, 2023 ní fídíò yìí. Ó ti ṣe death certificate àwọn ọmọ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin, ó ti ṣe death certificate àwọn ọmọ failed actress tó máa gbókò àwọn ọmọ ẹ̀ ránṣẹ́ sí. Ó ti ṣàbúrú, ó ti ṣe worst ẹ̀ ń bí. They have already been exposed. Ẹ wo nǹkan tó ṣe fún mi níjẹta àbí jẹni lórí Gistlover. Ó dẹ̀ pín ní bank account, ó dẹ̀ tún forúkọ mi sí lórí Gistlover nítorí pé ó ti há síbi tó wà. Ẹ ọ̀rọ̀ DNA ti yanjú o. Ẹ̀sán Bùkọ́lá, kóòtù ti ní ká máa lọ, kò sọ̀rọ̀ DNA. A ti yanjú case DNA ní kóòtù. Kò sí kankan náà àwọn ọmọ ìgbà tán test, tán gbé document wa, kò sí kankan náà àwọn ọmọ tó belong sí wa. Last court tí wọ́n gbé wa lọ, ohun àtàdó tòṣì, last court tán gbé wa lọ, ńgbà tí lọ́ọ̀yà wa tí wọ́n file in àwọn document tó fi ẹ̀rí hàn pé Aláàjì ò lọ ọmọ lọ́wọ́ Fọlá, tí ilé ẹjọ́ náà dẹ̀ yẹ àwọn document yẹn wò, wọ́n ti ní ká máa lọ lọ títí wa. Karma is waiting for them. Eh? Alami Kenchi, Adótòṣì ò sí níbi tó darí. Ẹ jọ̀ọ́, nítorí ọlọ́ ẹ̀yin èèyàn, ṣé èèyàn kan máa sọ̀rọ̀ ọ̀rọ̀ ilé tí mi fúnra rẹ̀ ló sọ pé ọlọ́pàá ń wá ẹ kiri fọ̀dí, máa mú ẹ lọ síbẹ̀, ẹ gbà, ẹ ṣe DNA. Mo ò dẹ̀ ní jẹ́ kó dọ̀rọ̀ public to protect the interest of the children. Gbogbo ló gbé wá. Ìwọ Fọlá ló wá sọrú ikú tó máa pa àwọn ọmọ ẹ mẹ́rẹ̀ẹ̀rin, ìwọ ló ránṣọ lọ́dọ̀ Sọjí. Ha, so àwọn èèyàn mọ̀, máa fi document yẹn hàn yín. Lẹ́yìn eléyìí, wọ́n ti lọ sí kóòtù náà, máa fi document yẹn hàn yín. Ẹ gbọ́ tán.
DNA test náà ṣe block account mi pé mi ò kọ́ àwọn ọmọ wá ṣe DNA test òun.
Nítorí kí ló ṣe sọ pé kóòtù order òun? Kóòtù ló order ọlọ́pàá, àbí ṣé ọlọ́pàá ló máa ń block account? Kóòtù order náà fi ń block account náà. Ìwọ ló sọ pé o bímọ fún wa, bó jẹ́ ẹyọkan ni àbí méjì ní káàtì ẹ̀mọ́ tó jẹ́ ti wá ń bẹ̀. But fúnra ara Fọlá ló ń fẹnu ara ẹ̀ sọ́nsìn bóun sá lọ, òun ò ṣe DNA. So kí ló kan ti Lizzy ń bẹ̀? Gbogbo yín tẹ́ máa mọ sàrí àwọn ọmọ yín, kí ló kan ti tèmi ń bẹ̀? Tayo Adeyeye, I will show you some court document now for you to see by yourself. Ẹ ti rí àwọn èèyàn bí 1 million máa ṣe show fún mi, ẹyọ kan péré ni máa dá lóhùn. Show tí mo analyse yìí is just one minute. Ẹ̀ẹ́dẹ̀ ní Lizzy ń jà kiri, àbí èmi lèmi ń jà kiri? Torí pé mi ò fi ara mi lẹ̀, mi ìfàyè mi lẹ̀ kẹ́ ẹ máa fi mí gba bára. Ta ló mọ nǹkan tẹ́ ẹ lọ ṣe fún Murphy Àfọlábí tó fi kú? Ṣé bí ọmọ kan jáde, ọmọ kan bíi Fọlá yìí ló jáde against Murphy Àfọlábí. Murphy Àfọlábí ò mọ ọdún yẹn jẹ tó fi kú. Gbogbo òdẹ̀ṣẹ̀ yín Gistlover, àbí Gistlover kan ló post pé lady kan bímọ fún Murphy Àfọlábí? Ṣé Gistlover kan ló post ẹ̀? Èèyàn kan sọ pé, "I'm surprised Fọlá is still moving around." Ṣé ká pa ni? Kí ni mo fẹ́ fi ikú ẹ̀ ṣe? Kó move around, kó máa ṣorí burúkú nínú ayé náà ló dáa. At least kó máa ṣorí burúkú ni. Ṣé èèyàn fẹ́, kí ni èèyàn fẹ́ fi ṣe? Àwọn Gistlover ló ń pààyàn, àwọn non-stop èèyàn kiri. Ṣé bí Fọlá ń lọ party, ṣé mo stalk ẹ̀ dé party rí? Lẹ́yìn yẹn ló lọ pariwo olè mọ́ orí àwọn ọmọ ẹ̀ láì ṣe mi.
Ẹ wá sọ pé Tom Jones jóná, kò tí ì jóná. Gbogbo yín tẹ́ ẹ support Fọlá lẹ máa jóná tọmọtọmọ yín, láyé yín máa jóná. Gbogbo aláàánú ló máa rí yín sá, ebi á pa yín, ẹ̀ rágó. Èyí tó ti ń rí jẹ nínú yín tẹ́lẹ̀ kò ní rí jẹ mọ́. Èyí tó ti pàdé aláàánú nínú gbogbo yín tẹ́ ẹ support Fọlá kò ní pàdé aláàánú mọ́. Àdàbí àdàbí ẹ máa gbọ́ nǹkan tí Fọlá sọ, ẹ máa gbọ́ fídíò ni náà. Fọlá ló ṣe é àtàwọn management Fọlá, àwọn náà jọ ṣe show yẹn. Ẹ jájọ wojú Fọlá, ẹ jẹ́ ń gba sẹ́yìn, ẹ máa gbọ́.
Wọ́n nítorí mi ò kọ́ àwọn ọmọ wá ṣe DNA test náà ṣe block account mi, pé mi ò kọ́ àwọn ọmọ wá ṣe DNA test.
Ṣé ti rí?
Òun lọ́lọ́pàá ṣe block account mi.
Ṣé rí?
Náà ṣe block account mi. Láti ìgbà yẹn, wọ́n ní pé mo wá ṣe DNA test, wọ́n ní kí n kọ́ àwọn ọmọ wá. Ọ̀rọ̀ dẹ̀ ti wà ní court, nítorí ìgbà tó gbé mi lọ sí federal high court tí mo win, mo kà ta sùn wọn pé kí wọ́n máa tọ́jú àwọn ọmọ.
Ẹ̀yin èèyàn, ẹ wá wo kantasu, ẹ máa bọ̀, ẹ jẹ́ fi kantasu hàn yín pé kó máa tọ́jú àwọn ọmọ. Document kóòtù wà níbí. Iṣẹ́ tó ń ṣe nìyẹn. Iṣẹ́ tó ń ṣe nìyẹn. Ẹ jẹ́ ń fi hàn yín, ẹ jẹ́ ń fi hàn yín. Ẹ wo òun kantasu. Ó kantasu, ẹ já wo kantasu o. Mo rántí pé díìlọ fún mi recently. Ń bọ̀ o, torí a gbé wá recently. Ń bọ̀, ó dà pé òun rè. Aha, ń bọ̀, ń bọ̀. Ẹ rántí pàfihàn wá recently. Kantasu dílọ fún mi recently. Mo ń bọ̀, ẹ jẹ́ wá dáadé. Oní kantasu, gbogbo document yẹn wà níbí. Mo rántí pé lọ́ọ̀yà fún mi recently. Ẹ jẹ́ ń wá lọ, màá fi gbogbo document yẹn hàn yín nísìnyí. Ok, òun lélẹ̀, èwo lélẹ̀, èwo lélẹ̀? Ok, òun lélẹ̀. Ẹ wá wò kantasu, ẹ wò. Mama continue àti kílé tí mi ṣe ní expose yín. Ẹ wò, ẹ rí pé 2022 rè, ẹ ti rí. So definitely 2022 ni fídíò yẹn, because lẹ́yìn fídíò yẹn náà mú document wálé. Ẹ ti rí, ẹ wo iye ọmọ tó kọ síbẹ̀. Òun rèé, in the Magistrate Court of Lagos State. Ẹ ti rí, ẹ ti rí, ẹ ti rí. Òun rèé, mo ti fi hàn yín rí. Ẹ ti rí. Nígbà tí lọ́ọ̀yà wa gbé document síta, ilé ẹjọ́ bá rí i pé kankan ò ṣe, nǹkan kan ò ṣe ọmọ wa nú àwọn ọmọ, case bá close. Case bá ṣe kí ni? A whole four children. Ẹ no, méjì ló tún kọ síbi iṣẹ́ rí ni. Ọmọ méjì péré ló kọ síbí. Ó dẹ̀ lóun ò commit fraud. Méjì péré àti méjì yẹn kò sí kankan. Ẹ bá ti lọ ṣe death certificate àti méjì, òun rèé, òun rèé. Méjì péré ló tún wá padà kọ síbi. Orúkọ tiẹ̀ rèé, orúkọ ọmọ kìíní rèé, orúkọ ọmọ kejì rèé. Ẹ ti rí, ẹ ti rí. Orúkọ ọmọ kìíní rèé, orúkọ ọmọ kejì rèé. Ẹ ti rí. Ó mọ̀ pé òun ò lọ́mọ kankan, wọ́n kàn fi yín tọrọ bára ni. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn lánàá yín ṣe mí, èmi ṣe tọlọ́run. Wọ́n wá ní kí n má sọ̀rọ̀.
Gbogbo yín tẹ ní ẹ máa fún wa ní kán, ẹ máa ṣorí burúkú tọmọtọmọ ni. Ńgbà tí Fọlá tó ń ṣe ṣóò yìí, tó ń jẹ́wọ́ fún yín pé kóòtù ọ̀dọ̀ ọlọ́pàá pé kán freeze account òun, kí ló lórí burúkú yín rí sọ sí? Ńṣe kọ́ la wáyé má ṣe rere yín, ńṣe kọ́ lẹ ló tò sẹ́yìn ẹ̀. Fọlá ń sòótọ́ náà. Ẹ̀yin lórí burúkú ti kọlù tọmọtọmọ yín. Ó ń sọ wí bíbá yín sì tó parọ́. Ìmájì kéèyàn jáde kó ní à ọlọ́pàá ń wá òun, wọ́n ní kó wá ṣe DNA, màá wá tò sẹ́yìn irú èèyàn bẹ́ẹ̀, màá wá fẹ́ni bẹ́ẹ̀ lówó, màá wá dáwó ńgbà tó rí mi ò burú, ńgbà tí mi ò fẹ́ forí àwọn ọmọ mi gbégun, màá wá ní mò ń gbèjà irú ẹ̀dá. Ṣó yẹ kó o bá débi pé ọlọ́pàá ṣẹ̀ máa wá ẹ, kóòtù ṣẹ̀ṣẹ̀ máa wá ọ́dà pé kó wá ṣe DNA? Èyí tán ní kó fún èmi lówó, òun rèé, mi ì dẹ̀ sọ́rí mi lẹ́yìn ìjọ kan tí mo kọ̀ sọ́nbì báyìí. Èyí tọ́lọ́pàá ní, èyí tí kóòtù ọ̀dà rèé pé kó fún mi lówó, ìyẹn ni màá fi ṣe case pẹ̀lú gbogbo yín. Ìyẹn rèé tọ́wọ́ ọ̀dà ẹ̀, òun rèé, kóòtù lódìdí ọ̀dà ẹ̀ pé kó fún mi lówó. Ìyẹn rèé, ìyẹn rèé, kóòtù ní òun rèé. Ẹ ti rí Yaba High Court, òun rèé. Ẹ ti rí judgment. This judgment is respect of original motion on notice dated, ẹ ti rí, by the said applicant and seek the following reliefs against the rest. Òun rèé, òun rèé. Ẹ kíní mi rèé. Ẹ ok, màá wá ibi tí kíní wà. Òun rèé, òun rèé, suit number mi rèé tí kóòtù order Fọlá pé kó lọ fún mi lówó. Òun rèé. Àwọn owó tán ṣíjọ́lẹ̀ fún rèé pé kó fún mi. Òun rèé, mi ò sọ́rí náà. Òun rèé, àwọn owó tán ṣíjọ́lẹ̀ fún pé wọ́n dẹ̀ sọ síbẹ̀, wọ́n ní pé kò gbọ́dọ̀ bully mi, òun àtàwọn tó gbéṣẹ́ fún wọn ò dẹ̀ stop. Òun rèé. Gbogbo eléyìí máa fi ṣe case pẹ̀lú gbogbo yín. Èyí tó bá ti gba court letter nínú yín, òun rèé, ń tajọ́ máa fi pàdé rèé. Sórí suit number rèé, mi ò ń parọ́. Òun rèé, suit number rèé. Ó ti rí the other one tí mo fi hàn yín lẹ́ẹ̀kan tọ́lọ́ ń bojú òun àti àdótòṣì jẹ́ ní kóòtù. Suit number yẹn rèé, mi ò ń parọ́. Suit number yẹn rèé, suit number yẹn lélẹ́yìí, suit number rèé. Ẹ ti rí suit number, mi ò ń parọ́. Kí n fi yín lẹ̀, kí n má sọ̀rọ̀ mọ́. Èmi ò rí bí tí wọ́n ti ń ba tèèyàn jẹ́ lọ tọrọ bára. Ṣé bó yẹ kó lẹ bandage mójú ni àbẹ́sẹ̀? Eh? She has taken the children back to their biological fathers. Fathers. Gbogbo yín pátá tí màá fi pàdé yín leléyìí. Tó bá ti gba court letter, ẹ ṣáà mọ̀ tí màá fi pàdé gbogbo yín rè. Gbogbo àwọn olórí burúkú tó ń sponsor yín. Ẹ since Fọlá clay ṣẹ́rí èmi, orí nǹkan tí màá dúró sí nìyẹn. Orí nǹkan tí mo fẹ́ dúró sí, òtítọ́ ni wípé Àdótòṣì Amẹ̀bọ Gistlover, failed actress, ó ń gba donation. Kò dẹ̀ sẹ́ni tí ò lè bá tiẹ̀ jẹ́, kò sẹ́ni tí ò lè yí lọ́rùn. Ẹ̀yin èèyàn, ẹ wo fídíò tí Fọlá ṣe yìí. Pẹ̀lú ọjọ́ orí ìwọ tó ń wò mí, ṣó possible kí èèyàn dẹ̀ máa sọ lójú títì ẹ pọ́lọ́pàá ń wọ́? Ṣó yẹ kọ́lọ́pàá máa wá obìnrin kiri? Ṣó yẹ kí kóòtù ṣe order kan froze account èèyàn torí DNA? Ó wá ló commit fraud, ó dẹ̀ ń gbowó kiri. Àbí ẹ̀ pin account ẹ̀ gba donation bí? Ẹ̀ gba donation. Yorùbá evil wàláì, sing the truth and continue manipulate, because manipulation náà fi ń jẹun. Wọ́n tó fi ń jẹun nìyẹn. Imagine èyí olórí burúkú failed actress tó máa gbá àwọn ọmọ ẹ̀sìn yẹn, ó ń lá sọ pé èmi ni mo fọlọ́pàá mú Fọlá. Mo dẹ̀ ń sọ, mo ní pé jáde síta, Gistlover, jáde wá fi orúkọ mi hàn ibi tí mo ti fọlọ́pàá mú Fọlá. Nínú the same video dẹ̀ ní Fọlá ti sọ reason tó fi mú òun, wọ́n dẹ̀ dá lọ́ta mi lórí. Ẹ dẹ̀ ní kí n dákẹ́. Tí n bá rí any one of you tẹ́ bá send the voice olórí burúkú kan sí office line mi àbí direct office line mi, ẹ máa ṣègbè tọmọtọmọ yín ni. Ẹ stay away from me, kẹ́ kó sì lọ, kẹ́ kó rí burúkú yín lọ. Ẹ stay away. Mo mọ àwọn Yorùbá tí mò ń bá ṣe.
Mo mọ àwọn Yorùbá lálùbáríkà, àwọn èèyàn iyì, àwọn èèyàn dáadáa. California Paradise City, ẹ lè rí olórí burúkú ẹ̀dá ń bẹ̀. O ò lè rí ẹ̀dá tó ṣiṣẹ́ owó, tó làágùn, tó dárú owó estate yẹn, kó wá máa gossip àbí kó lọ dúró síbi tí ò dáa. O ò lè rí láyé. Tó bá rí ẹni ìran Yorùbá kankan tó ń gbénu California Paradise Estate yẹn, gbà bẹ́ẹ̀, àwọn Yorùbá tó fẹ́ ṣèrànlọ́wọ́ fúnra wọn ni. Kò ń ṣàwọn oní gossip, kò kí ń ṣàwọn olórí burúkú ẹ̀dá, kò kí ń ṣàwọn ẹni òfò. Ẹni Yorùbá tó bá rí tó bá ra ilẹ̀ lọ́wọ́ Lizzy, Yorùbá tó ti dára fún Yorùbá tó.